Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ tí ń wò wá. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, as usual, orúkọ wo yípadà, òjíṣẹ́ náà ṣì ń jẹ́. Fún ẹ̀yin subscriber wa, kí yín pé ẹ ṣé. Fún ẹ̀yin tẹ́ comment, tẹ́ like, tẹ́ subscribe, tẹ́ bá wa share, a kí yín pé ẹ ṣé gidi gan ni. Ohun tí a mú wá fún wa lénìí, òun náà ni ohun tí bàbá wa Professor Banji Akíntóyè, ohun tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, níbi tá a dé dúró, níbi tá a kù sí àti níbi tí à ń lọ. Ẹ̀ ní ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n ọ̀hún. O mo fẹ́ kí ẹ jẹ́ kí a farabalẹ̀ ká gbọ́. Ẹ má jẹ́ ká mi kàn, ẹ má jẹ́ kẹ́rù bà wá, ẹ má jẹ́ ká sọ wípé wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. No, gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Bẹ́ẹ̀ ni àwọn tó ń fà á sẹ́yìn náà, àwọn ló ń dí ọwọ́ nǹkan yìí, ló ń dá dúró àti oríṣiríṣi nǹkan míì tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo gbà yí pé lágbára Elédùwà, ilẹ̀ wa ní ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á dẹ̀ gbà fún wa láìpẹ́ láì jìnnà. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí àwọn bàbá wa sọ. Ṣé wà okay?
Mo kí gbogbo ọmọ Yorùbá lásìkò yìí, mo kí yín pẹ̀lú inú dídùn, mo sì kí yín pẹ̀lú ayọ̀. Àkó ọdún ọdún àárín ọdún 2 la wà yìí. Christmas ti lọ, the new year is coming and we are looking forward to it. We are looking forward with hope and joy. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún àwa ẹ̀yà Yorùbá, bọ́lọ́run ṣe dá wa, Ọlọ́run ṣe yẹ wa sí ní ayé yìí. Mo dúpẹ́ púpọ̀ lásìkò yìí o. Mo bá yín yọ̀ pátápátá, ẹ̀yin ọmọ Yorùbá. Àdúpẹ́. Mo kí àwọn ọmọ kéékèèké tí wọ́n mọ nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pé torí tí wọ́n gan-an la ṣe ń ṣe. Ẹ bá mi kí wọn pé wọ́n kú ọdún o, pé bàbá grandfather kí wọn ò ní kí wọ́n kú ọdún o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ni òpọ̀, mo ní kí n kí yín náà ni, kí n kí yín, kí n sọ fún yín pé nǹkan náà tí a gbogbo wa ń wá papọ̀, àwọn Yorùbá Nation, Ọlọ́run ti fún wa. Púpọ̀ tí mo ti máa ń sọ yẹn, ṣùgbọ́n a gbọ́dọ̀ farabalẹ̀ ìgbà tí a máa rí gbà. Kí làwọn nǹkan tó ń dí ọ̀nà ó yẹ kí n sọ? Ó yẹ kí n sọ. Èkíní ni ọ̀rọ̀ pé bá ṣe máa ń bú ara wa, bá ṣe máa ń jà. Àwọn ará ìta ò kò yé wọn pé bóyá àṣà tiwa nìyẹn, wọn ò fẹ́ gbà, wọn ò fẹ́ mọ̀, because àwọn ò mọ another nation tó ń fi búra wọn bẹ́ẹ̀ yẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ló wà láyé tó ń wá country tí wọ́n lọ́tọ̀, tán fẹ́ ń yapa kúrò ní country tán wà. Àwọn èèyàn tó ń wò wọ́n káàkiri ayé ò rí pé wọ́n máa ń búra wọn bí àwa ṣe máa ń bú ara wa, tí Yorùbá yìí ti pọ̀ ká máa bú ara wa. Mo dẹ̀ ti bẹ̀yìn bẹ̀yìn. In fact, ní nǹkan bí oṣù kan àbọ̀ sẹ́yìn, mò ń sọ tẹ̀dùntẹ̀dùn ní ìkànnì kan tí àwọn tí ó ṣe ẹgbẹ́ àgbàdúrà fàdúrà jagun tí wọ́n ṣe, mò ń bá wọn sọ̀rọ̀, mò ń sọ fún wọn pé kíní á ó ṣòro kò ní Ọlọ́run ò gbà á, ọmọ èèyàn ò dẹ̀ gbà á, àwa Yorùbá dẹ̀ ń pé mo fẹ́ wá bẹ̀yìn báyìí, mo dẹ̀ fẹ́ fi òpin sí ní àsìkò so that by the time tí ó bá máa dìwòye àárọ̀ la àní máa gbọ́ rántí àti wọ̀nyẹn lórí ewì wa àbí lórí àwọn social media wa. Kò yẹ ká máa ṣe bẹ́ẹ̀ rárá. Ọlọ́run tó fún ẹ ní ẹ̀bùn wípé kó lè máa ṣe ewì, kọ́rọ̀ máa dùn lẹ́nu ẹ̀, ó lọ fi tún ayé ṣe ló ṣe fún ẹ o. Ìwà ìbàjẹ́, ìwà ẹ̀gọ́ ní pé kó wá máa fi tú ayé ká, kó máa fi bú àwọn èèyàn. Ọlọ́run ní kó lọ máa fi bú àwọn èèyàn tiẹ̀ o, especially nírú time tá a wà yìí. Àwa Yorùbá nídìí ká ṣọ́ra wa, ká dẹ̀ kóra wa pọ̀ dáadáa. Màá ṣàlàyé díẹ̀ nípa yẹn later.
Nǹkan kejì tí ó ń dá wa dúró, tó ń jẹ́ kí ọ̀nà wa kó máa fẹ́ rough díẹ̀ láti bí oṣù kan, ẹni wípé ṣe ló wá dàbí wípé àwa Yorùbá, àwa náà fẹ́ wá dàbí Southern Sudan, láì bá ẹnìkan kan sọ, láì bá ènìyàn kankan wò, kéèyàn kan lára wa kó lórí dìde kó sọ pé òun ti declare Yorùbá nation, òun fẹ́ yan mínísítà, òun fẹ́ àbà. Gbogbo ayé ló sọ pé ha, àbí kìí ṣe Yorùbá lélẹ̀? Gbogbo Yorùbá, gbogbo ayé ló ti mọ Yorùbá fáwọn tó àwọn èèyàn tó ní ètò, tí ayé fẹ́ràn wọn, tí ayé sì ń fẹ́ tiwọn. The result is that nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ń wá pé àwọn náà fẹ́ di ẹ fẹ́ gba òmìnira ara wọn, tó jẹ́ pé ọdún 10, 20 ọdún wọ́n á sì wà lẹ́nu ẹ̀, wọ́n á máa dù, aráyé ò ní listen sí wọn. Kò tí ì ju ọdún 3 náà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiwa yìí, ayé ẹ̀ta aráyé ti listen sí wa dáadáa. Nítorí kíni? Reputation Yorùbá nation solid around the world. Ẹ má jẹ́ ká wá fi ìwàkuwà, ìwà mo lè bóyàn, mo lè sọ̀rọ̀ dáadáa tó lè burúkú sí yàn, mo lè sọ̀rọ̀ tí líle, mo lè bú ẹnikẹ́ni, mo lè bú ọba, mo lè bú ìjòyè, mo lè bú bàbá mi gan. Ẹ gbogbo wọ̀nyẹn àbá tẹ́ ẹ bá ń ṣe, aráyé á bẹ̀ sí revise attitude wọn sí wa. Ẹ mo fẹ́ bẹ̀ yín again very seriously, ẹ̀yin tí Ọlọ́run fún ní ẹ̀bùn láti lè máa sọ̀rọ̀ dídùn ká máa gbọ́ lórí ewì, ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn o. Ẹ̀yin tẹ́ mọ social media ṣe, kẹ́ gbé kámẹ́rà sí yàrá yín, kẹ́ máa sọ̀rọ̀ sí gbogbo ayé, kí gbogbo akádẹ̀ máa gbádùn yín, ẹ̀bùn kan nìyẹn látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀bùn yín yẹn, fi tún ayé ṣe, ẹ fi tún àwọn èèyàn yín ṣe, ẹ fi tún family yín ṣe, ẹ fi tún àwọn ẹ̀yà tí yín ṣe. Ẹ má máa fi búyàn, ẹ má máa fi ṣépè, ẹ má máa fi support nǹkan tẹ́ ẹ mọ̀ pé kò kì í ṣòótọ́. Ẹ má máa fi ẹ máa sọ pé aládùúrà ni wá, wà ń gbàdúrà, wá ṣe. Irọ́ nìyẹn. Tó o bá ń purọ́ àbí tó ń support ẹni tó ń purọ́, ó lè máa gbàdúrà sọ Ọlọ́run gbogbo ẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ sọ, "Why do you call me Lord, Lord, when you will not obey my commandments? When you are opening your mouth, you are using your tongue for lying and deceit. When you hear the person lying and deceiving people, and you are giving your tongue in support to them, how can you, why do you call me Lord, Lord?" In short, what God is saying, God says, the iniquity shall not approach my throne. Tó o bá jẹ́ni tó ń purọ́, tó ń purọ́, tó ń purọ́, tó ń support ẹni tó ń purọ́, mi ò nǹkan tí mo tó yẹ kí n sọ yìí, mi ò ní sọ jáde tán. Ọlọ́run á jẹ́ kí gbogbo tá a bá gbàdúrà kó máa gbọ́ wa o. God says he will call upon me and I will hear him. That is ẹni tó bá ń ṣètò, ẹni tó bá ń fẹnu ẹ̀ purọ́, tó ń purọ́, tó dẹ̀ ń fi ẹ̀ forúkọ Olúwa purọ́, tó dẹ̀ wá ń support ẹni tó ń purọ́, ó lè ṣòro pé tó bá ń gbàdúrà kó kí Ọlọ́run má gbọ́. Mo bẹ̀ yín, ẹ má ṣe má. Mo dẹ̀ gbàdúrà fún yín, gbogbo ọmọ Yorùbá tó bá ń lanu ẹ̀ sókè, tó bá pe Ọlọ́run, Ọlọ́run á máa dá yín lóhùn. Ṣùgbọ́n ẹ má ṣàkàṣà yìí kúrò kákàndéédé máa purọ́ torí pé it is a fad. It is. Ẹnikẹ́ni tó bá ń ṣe irú wọn yẹn, ó ń risk pé tóun bá pe Ọlọ́run, kọ́ Ọlọ́run má dáhùn lóhùn. Mo bẹ̀ yín, ẹ má jẹ́ ká ṣera wa bẹ́ẹ̀. Nǹkan tí mo tún fẹ́ ní pé ńgbà tí àwa Yorùbá, gbogbo èèyàn ló mọ̀ wá pé we are a nation of order. Ó dídí á di pé ah, ṣé ẹ̀yin náà wá fẹ́ di South Sudan ni? Ṣé ẹ̀yin Yorùbá tí gbogbo ayé ń wò, tá a rò pé ẹ̀yin ní number one ní Áfíríkà, ṣé ẹ̀yin náà wá fẹ́ sọ̀rọ̀ ayé di South Sudan ni? Kéèyàn kan lára yín dédé dìde kó ní òun ti declare ayé nation, kí gbogbo àwọn yòókù kan má kó má yé wọn nǹkan tó ń sọ, kó má bá nìkan kan sọ. Ó lè máa sọ pé òun ti yan mínísítà. Má jà ṣe bẹ́ẹ̀.
Èmi ò ní fẹnu mi sọ burúkú sí nípa àwọn Yorùbá níbi kankan láéláé. Lẹ́nu bí ijọ́ 3, àwọn kan pè mí, àwọn èèyàn pàtàkì ní country tiwọn, nílùú tiwọn. Wọ́n pè mí, wọ́n ń béèrè question lọ́wọ́ mi, ẹni yín tó ṣe báyìí yẹn kọ́ ẹ̀kíní kan. Wọ́n ń fẹ́ kí èmi condemn. I will not condemn a Yorùbá person láéláé. Wọ́n kàn sọ pé wẹ́ẹ́, ara wa náà ni. Wọ́n fẹ́ kí èmi sọ pé ara kì í ṣe ara wa rárá, ara wa ni o, ọmọ mi ni o, ṣùgbọ́n kò sẹ́ni tí ò kì í make a mistake. A mistake tó ṣe yẹn kò define Yorùbá character. That's not the Yorùbá way. So ẹ̀mí mójú kúrò ń bẹ́ẹ̀, jẹ́ ká máa sọ̀rọ̀ tá à ń sọ lọ. Kò yẹ ká máa embarrass nation wa bí eléyìí. Èmi tẹ́ tì síwájú, tẹ́ ní kí n lọ máa bá yín ṣètò, kò yẹ kó jẹ́ pé embarrassment ẹ̀ ń pọ̀ sí lẹ́yìn mi ni ò ní jẹ́ kí n lè lọ síwájú. Mo bẹ̀ ẹ, jẹ́ ká mú kúrò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣètò yìí káàkiri, àwọn tó ń jókòó tó ń kọ ìwé pé bá a ṣe máa ṣe country wa nígbà tó bá dé nìyí, àwọn tó ń ṣètò wípé bá a ṣe máa ṣe transitional government wa ni, àwọn tó jókòó tó ń sọ̀rọ̀ pé bá a ṣe máa ṣe education wa ni, bá a ṣe máa ṣe agriculture wa ni, bá a ṣe máa ṣe infrastructure wa ni. Yorùbá lóríire láyé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan bẹ́ẹ̀ lẹ́ ń send ránṣẹ́ sí mi, ó kúnlé, ó kún ọ̀nà. Professor kan jókòó ní Amẹ́ríkà, ó kọ 39 pages ní pé bá a ṣe máa ṣe economy wa tó máa ṣáájú gbogbo ayé, 39 pages. Ẹlòmíràn wà tó wà ní Nàìjíríà tó kọ ìwé tó tún gùn yẹn jù yẹn lọ ní bá a ṣe máa ṣètò gọ́ọ̀mẹ̀ntì wa táyé máa yẹ wá, tá àwọn aráyé wa máa bẹ̀rù pé ẹ̀ àwọn wo lè léyìí, kí ló dé tá a mọ̀ wọ́n tẹ́lẹ̀? Nǹkan tó jẹ́ kẹ́ mọ̀ wá tẹ́lẹ̀ ni pé a wà lọ́dọ̀ colonialism. Bàtà dẹ̀ kúrò lábẹ́ colonialism, a tún wá bọ́ sọ́wọ́ ọwọ́ aláwọ̀ mìíràn pátápátá, àwọn Fúlàní, àwọn tó jẹ́ pé wọ́n mọ nǹkan tó ń jẹ́ ìjọba modern times. Nǹkan tó ń believe ni pé àwọn gbọ́dọ̀ suppress wá, gbọ́dọ̀ suppress gbogbo àwọn èèyàn tó wà Nàìjíríà. Nǹkan tó jẹ́ ìjọba fún wọn tí wọn nìyẹn. And so wọ́n ti drag Nàìjíríà down, and nǹkan tó ń dẹ̀ wá fẹ́ báyìí ni pé wọ́n tiẹ̀ wá fẹ́ suppress wa within Nàìjíríà wọn, wọ́n fẹ́ ṣètò ara wọn, wọ́n fẹ́ ṣètò wọn kán wá conquer wa, kán conquer wa, kó jẹ́ pé àwọn ní wọ́n bẹ́ bá ṣe gbo Haúsá mọ́lẹ̀ nílẹ̀ Haúsá, kán wá gbo àwa Yorùbá náà mọ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà army wọn wá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwọn èèyàn wá from all over West Africa. They are flowing to Nigeria in their millions, and the objective is to come and conquer us. But ẹnìkan kan ò lè conquer wa o, ẹnìkan kan ò lè conquer wa. Àwa Yorùbá, ẹ̀ lè conquer wa, even with the help of your federal government, because the federal government is your supporter, is your property. Federal government is now your property. Even with the help of your federal government, you cannot conquer us. So káwọn Fúlàní kan let go, kan let go, kan gbàgbé ẹ̀, kan jẹ́ ká kí Nàìjíríà kó rọra túká tí yìí tẹ̀ yẹ, kẹ́nìkan kan má bá ẹnìkan kan jà, because bá a jà á túká, bá a ò jà á túká. Ìjà kò kúkú better ká má jà, ká má bára wa jà. Àwọn bàtà àwọn tí agbára wà lọ́wọ́ ẹ̀ tán bí nígbà agbára wà lọ́wọ́ wọn, àwọn ńlá lè máa bẹ̀ kó má jẹ́ ká jà o. Ẹ má jẹ́ ká jà, torí àwa Yorùbá a máa lọ, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Bá ò lọ lénìí, à á lọ lọ́la. A lè sọ pé ọ̀túnla la máa lọ, kí Ọlọ́run sọ pé ká dúró dijọ́ 4 lénìí, ṣùgbọ́n Ọlọ́run ti sọ fún wa pé àwa máa lọ anyway. So bó ṣe jẹ́ nìyẹn. A fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lọ ń bá wọn, tẹ́ ẹ lọ ń gbowó lọ́wọ́ wọn, tẹ́ ẹ wá ń da yérú, a fẹ́ sọ fún yín, ẹ má lọ ṣèyẹn mọ́ o, because àwọn ọ̀rọ̀ kan wá ń yọ sí mi létí láti Àbújá lẹ́nu bí ọ̀sẹ̀ kan wípé àwọn kan ní, ó tiẹ̀ ti bí ọ̀sẹ̀ kan, tó bí ọ̀sẹ̀ bíi 2, pé àwọn kan wà ní Àbújá tán jọmọ Yorùbá tán lẹ́sẹ̀ ńlẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ láàrin àwọn ìjọba Fúlàní, tí àwọn Fúlàní dẹ̀ ti rán wọn kán lọ jọ kán ṣètò kán má jẹ́ kí Yorùbá lójú ráyè lọ. Àwọn náà dẹ̀ ti wá èèyàn ní ara wa tán bẹ̀ sí rán níṣẹ́ pé kó lọ ṣètò, kó lọ máa ṣètò yẹn, kó máa sọ pé ara wa lòun, ṣùgbọ́n kó máa dàrú. Gbogbo wọn yẹn ni mo wá ń gbọ́ láti bí ọ̀sẹ̀ bíi 2. Mi ò Ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu gan-an ni pé wọ́n rárá wa tó lè ṣerú yẹn. Mo fẹ́ bẹ̀ ẹ́ gbé sọnù torí ọ̀nà ìparun pátápátá nìyẹn fún ẹ̀yin àtàwọn tó ń ràn yín ní Àbújá. The Yorùbá nation will leave Nigeria no matter what anybody may be doing. Àwọn gómìnà fẹ́ kóra wọn jọ, àwọn náà, àwọn Fúlàní kán lọ dẹ́rù bà wá pé àgbọ́dọ̀ àwọn ọmọ wa àgbọ́dọ̀ ṣe rally. You are lying. Self-determination is the inalienable right of the Yoruba people, of every people in the world. The laws of the international community say so. Even the laws of Nigeria say so, because Nigeria is a signatory to all these laws. The United Nations Charter 1948, United Nations Declaration of Independence of Indigenous People, United Nations Declaration of the Right of Indigenous Peoples, 2007, African Charter of Human and People's Rights, and so many. Gbogbo wọn, the Commission of Economic Rights, the Commission of Cultural and Social Rights, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ lọ rẹ́rẹ́rẹ́. Every one of them in Nigeria signed. That makes them part of the laws of Nigeria. Ẹnìkan kan ò lè wá sọ pé àwa ò ní right láti sọ, láti máa pariwo káàkiri ìgboro pé àwa ń fẹ́ jáde kúrò Nàìjíríà. Tá àwọn ọmọ wa bá ń jáde síta tán pariwo, wọn pariwo as of right nìyẹn. Ẹnìkan kan ò lè stop wọn. Kò sí gómìnà kankan, kò sí president kankan tó lè stop wa. Ó ká Buhari fúnra rẹ̀ lára ní 2017 United Nations General Assembly. Ó ní the self-determination is the inalienable right of every people and that it is immoral for the world to prevent a people from exercising their self-determination rights. That's the truth of the matter. So ẹ̀yin gómìnà, ẹ lọ àmọ́ wípé ẹ ń gbádùn Nàìjíríà, àwa yòókù a ò gbádùn Nàìjíríà o. Ẹ lọ fọwọ́ wọ́nú. Àwa tí à ń fẹ́ jáde ní Nàìjíríà á pọ̀ ju ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jáde, tẹ́ ẹ fẹ́ jókòó sí Nàìjíríà. Ẹ lajú lẹ̀ náà ni ẹ fi wá sílẹ̀ ká máa ṣe tiwa. Báwa náà, àwọn ọmọ wa ti agree láti fi yín sílẹ̀ kẹ́yìn náà máa ṣe tiyín. There are two different rivers flowing through the land of Yoruba land today. One prefers to stay in the slavery of Nigeria. The other is determined to get out of the slavery of Nigeria. A nídìí láti bára wa jà. Òde ló máa lé mọ sílé tó bá yá ayé yín o. Mo kí yín pé ẹ kú iṣẹ́ o. Ẹ kú gbogbo ràtìràtì tẹ́ ń gbé káàkiri pé àwọn ọmọ wa gbọ́dọ̀ rally. Àwọn ọmọ wa ṣe rally ìgbà tó bá wù wọ́n, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Kò sẹ́nì kankan tó lè arrest wọn. We will fight it to the International Criminal Court if you dare. We already have five petitions against the federal government in the International Criminal Court. Tó jẹ́ pé many ministers, nígbà tí wọ́n bá kúrò ní federal government, wọ́n á lọ jẹ́jọ́, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n máa lọ sẹ́wọ̀n already. So don't push yourself into crime against the international community, because when you have retired and you are no longer governor, you will be arrested and taken to the Hague and tried there, and you will go to jail, as many presidents have gone to jail in the world. And so I sure I need that we know what we are doing and we have the power to do what we are doing. We are a very highly educated people. Nobody can bamboozle us. So ẹ̀yin ní gómìnà tẹ́ ń gbádùn Nàìjíríà, tẹ́ ní àgbọ́dọ̀ ṣe rally, ẹ lọ gbàgbé ẹ o. Àwọn ọmọ wa máa ṣe rally, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. It's as simple as that. Ó dẹ̀ dùn mí pé ẹ wá tìra yín sí ọ̀nà conflict with your people. Ó dùn mí gan-an ni, because ara kátà tí ń rò ní pé kí la máa ṣe sẹ́wọ̀n gómìnà wa gan, kí la ṣe fẹ́ treat wọn. Àwọn èèyàn sọ pé I we must treat them with respect and honour. You are destroying that path of respect and honour now. Ẹ dẹ̀ mo dẹ̀ rò pé ẹ ṣe lè padà, ẹ tètè padà o. It's our country, it's our right, and we are going to take our country out of Nigeria. Now nobody can stop us. It's as simple as that. Ẹ mo kí gbogbo yín o. Ẹni tẹ́ ẹ lọ ń gbowó lọ́wọ́ àwọn ọmọ wa kan ní Àbújá, Pé kẹ́ wá lọ máa da struggle wa rú, ẹ jọ̀ọ́, ẹ stop. Don't blacken your own soul. Ẹ má mi sọ pé mo màdúrà gbà, spirit, Holy Spirit. God does not endorse dishonesty. God says, pray for your Jerusalem. The Yoruba nation is the Jerusalem of the Yoruba people. If you are going to hold secret meetings or taking secret money from anybody in Abuja in order to come and disrupt the Yoruba self-determination struggle, you are destroying your own soul. You are destroying your own soul. You can claim everything. Pé àwa la màdúrà gbà, Holy Spirit là ń bá sọ̀rọ̀. It doesn't matter. It does not matter. In fact, by mentioning the name of God in support with dishonesty and disloyalty to your own people, you are creating a dangerous situation for yourself in the world and in the life to come. For so mo fẹ́ bẹ̀ ẹ̀yin ọmọ wa, jọ̀ọ́, ẹ má destroy future yín, ẹ má destroy future àwọn ọmọ yín. Mo bẹ̀ yín ni o. The ball is rolling towards the fulfillment of the Yoruba nation's self-determination. And nobody can stop it. You cannot stop it. Governor, minister hiding in Abuja, sponsoring somebody to come and disrupt our struggle at home, it is not going to work. We are going to have our government. We are going to have our own country. We are going to build it into one of the most envied nations in the world. Our children are going to be going to some of the best schools in the world. And when they pour out of school, out of graduation, they are going to be coming into a dignity. And you are not going around saying that you are Fulani and therefore you are anything. No, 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 no person is anything more than a person before God. If you think that you are anything because you are Fulani, you are deceiving yourself. God did not make you to rule anybody. God just made you to go and rule yourself. You have lost the opportunity because you did not settle down and create a society of your own and have your own homeland. All other nations have their own land. You are the only nation that has no homeland. But your chances are not gone. You can still settle down. You can still settle down among the people you live now, especially in Hausa land, where you have lived for 200 years and they have accepted you. Go back there, settle down among them, respect them and be respected by them, and build a great society. You can build a great society there. The Hausa nation was the largest single ethnic nation north of the river Niger before the Fulani came. Hausa land can still be a great country of the modern world. Yeah. And if you go back there, you Fulani go back there, you settle with them and everything is going fine there. Oh yeah, we Yoruba will be ready to help you one way or the other. That's our spirit. That's our spirit. We don't want to fight you, but if you come in to fight us, we will fight you and beat you out of our land. Whoever you are, even with the help of your federal government. So the die is cast. Oh, our young people are anxious. They want their country now. I want it now too. But we must wait until we can do it right. We must wait. It's not a long waiting. It's not a long waiting at all. We will wait until we can do it right. We can waiting another day, waiting 2 days, waiting a week, or even 2 weeks. It's not a bad thing. Doing it now and running into trouble is a bad thing. We will not do it in such a way as to run into trouble. Mo kí gbogbo yín o, mo kí gbogbo ọmọ Yorùbá. This is a beautiful day in the life of the Yoruba people. The year that is coming is a beautiful year, the beginning of great things in the life of the Yoruba people. I congratulate the Yoruba nation. I congratulate you because God has bestowed his love, affection, and favors upon you. And every Yoruba person, everywhere in the world, will see the hand of God The beauty of the hand of God in their lives as we go forward. Congratulations. And thank you all for listening to me, for listening to me. I love you all. I'm proud to be a Yoruba person. And I want you all to be proud to be Yoruba persons. Let me repeat. Ẹ má jẹ́ ká búra wa mọ́, kò nídìí. Kò sí nǹkan tó ń bú ẹnì kankan fún. You think it is fashionable, it makes you money to abuse people, to say nasty things about people. Stop it. A nasty song may earn you money, but a beautiful song may earn you more money. Think of singing beautiful songs rather than dirty, filthy, insulting songs about your own brothers. God bless you all. Thank you very much. I love you all.